Ẹ san 30 mílíọ̀nù náírà owó gbà-má-bínú fún ọlọ́kadà tí Àmọ̀tẹ́kùn mọ̀ọ́mọ̀ yìnbọn lù ní ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ondo ti pàṣẹ pé kí ìjọba ìpínlẹ̀ Ondo àti iléeṣẹ́ ètò ààbò Àmọ̀tẹ́kùn san 30 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó gbà-má-bínú fún arákùnrin kan tí Àmọ̀tẹ́kùn yìnbọn lù lọ́nà àìtọ́. Olúṣẹ́gun Olúwarótìmí tó jẹ́ ọlọ́kadà ló gbé ìjọba àti Àmọ̀tẹ́kùn lọ sí ilé-ẹjọ́ lẹ́yìn tó di ẹlẹ́sẹ̀ kan nítorí Àmọ̀tẹ́kùn yìnbọn lù ú. Ilé-ẹjọ́ ní arákùnrin ẹni ọdún 36 náà ni Àmọ̀tẹ́kùn yìnbọn lù ní ọ̀nà àìtọ́. Ìṣẹ̀lẹ̀ ìbọn yínyìn náà ló wáyé ní ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 2021 ní ìlú Àkúrẹ́. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, Adájọ́ Adéjùmọ̀ ní bí wọ́n ṣe yìnbọn lu ọlọ́kadà náà tako ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Nítorí náà, ilé-ẹjọ́ náà pàṣẹ pé kí àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn náà san 20 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó gbà-má-bínú. Ẹ tún san mílíọ̀nù 10 náírà míì fún un gẹ́gẹ́ bí owó ìtanràn láti fi kọ́ ará yòókù bíi tiyín lọ́gbọ́n. Àmọ́ ilé-ẹjọ́ fagilé ìbéèrè olùpẹ̀jọ́ náà pé kí ìjọba tọrọ àforíjì lọ́wọ́ òun nínú ìwé ìròyìn tó gbajúmọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Adájọ́ ní kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.